Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast Solomon Kalou ló ti ṣe ìkìlọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast kí wọ́n ṣọ́ra fún àwọn orílẹ̀-èdè tí wọ́n jọ kún wọn pọ̀ sínú ìsọ̀rí kan náà, pàápàá jùlọ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Bí ẹ kò bá gbàgbé, orílẹ̀-èdè Ivory Coast ni yóò máa gba àlejò ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON ti ọdún tó ń bọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast ni wọ́n ti ń wòye láti gba ife ẹ̀yẹ náà fún ìgbà kẹta lẹ́yìn ọdún 1992 àti ọdún 2015. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà yóò máa wòye láti gba ife ẹ̀yẹ náà lẹ́yìn tí wọ́n gbà á ní ọdún 1980, 1994 àti ọdún 2013. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ lọ́jọ́ 14 oṣù kínní ọdún tó ń bọ̀ kí wọ́n tó lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlejò Ivory Coast lọ́jọ́ 18 oṣù kínní ọdún tó ń bọ̀ ní ìlú Abidjan. Ìfẹsẹ̀wọnsẹ̀ tí gbogbo ènìyàn yóò máa fi ojú sọ́nà sí. Agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Solomon Kalou ló ti sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan pé ìsọ̀rí A tí àwọn orílẹ̀-èdè bíi Nàìjíríà, Equatorial Guinea, Guinea-Bissau, Ivory Coast ni ó jẹ́ ìsọ̀rí tó léwu púpọ̀ àti pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní ohun àmúyẹ púpọ̀ láti dé ìpele tó lágbára níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON ti ọdún tó ń bọ̀ ní orílẹ̀-èdè Ivory Coast bẹ̀rẹ̀ láti inú oṣù kínní wọ oṣù kejì ọdún 2024. Abẹ̀ṣẹ́kùbíòjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi orílẹ̀-èdè Bìrìtìkó ṣe ibùgbé Anthony Joshua ní ẹ̀kọ́ ti ṣojú mímu fún pé yóò máa bá abẹ̀ṣẹ́kùbíòjò Otto Wallin jà lọ́jọ́ 23 ọdún yìí, nígbà tí ìjà láàrin abẹ̀ṣẹ́kùbíòjò Deontay Wilder àti Joseph Parker yóò máa wáyé lọ́jọ́ yìí bákan náà lórílẹ̀-èdè Saudi Arabia. Ìròyìn sọ di mímọ̀ pé ọjọ́ yìí ni wọ́n ti mú gẹ́gẹ́ bí ìjà láti wáyé láàrin Tyson Fury àti Usyk, ṣùgbọ́n ìjà láàrin Francis Ngannou àti Tyson Fury tó wáyé lóṣù tó kọjá ló ti dàbàrú ètò ìjà náà. Èyí ló mú kí àwọn ìgbìmọ̀ ìjà Anthony Joshua àti Deontay Wilder fẹ́ ṣe àmúlò ọjọ́ náà ṣáájú láti sọ di mímọ̀ pé ìjà láàrin Anthony Joshua àti Deontay Wilder ni yóò máa wáyé tẹ́lẹ̀ nínú oṣù kẹta ọdún tó ń bọ̀. Ìgbìmọ̀ ẹ̀ṣẹ́ kíkàn lórílẹ̀‐èdè Saudi Arabia ló ti sọ di mímọ̀ pé ìjà Anthony Joshua àti Deontay Wilder ni yóò máa wáyé nínú oṣù kejìlá ṣáájú ọdún Kérésìmesì, nígbà tí wọ́n sọ di mímọ̀ pé ìjà láàrin abẹ̀ṣẹ́kùbíòjò Tyson Fury àti Usyk ni yóò máa wáyé lọ́jọ́ kan nínú oṣù kejì ọdún tó ń bọ̀. Adarí ayò rẹfirí obìnrin Rebecca Welch ni yóò máa jẹ́ adarí ayò obìnrin àkọ́kọ́ níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL, nígbà tí adarí ayò Sam Allison yóò máa jẹ́ adarí ayò rẹfirí ọkùnrin aláwọ̀ dúdú àkọ́kọ́ lẹ́yìn ọdún 15 níbi ìdíje líìgì EPL, gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí ìdíje líìgì EPL FA ti ṣe kéde ìgbésẹ̀ náà. Adarí ayò obìnrin Rebecca ni yóò máa darí ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Fulham àti ikọ̀ agbábọ́ọ̀lù Burnley lọ́jọ́ 23 oṣù kejìlá ọdún yìí. Bákan náà ni adarí ayò Allison yóò máa darí ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Sheffield United àti ikọ̀ agbábọ́ọ̀lù Luton Town lọ́jọ́ ìkejì ọdún Kérésìmesì láti jẹ́ adarí ayò aláwọ̀ dúdú níbi ìdíje líìgì EPL lẹ́yìn adarí ayò Ria Rennie tí ó ṣe bẹ́ẹ̀ lọ́dún 2008.
Adarí ayò obìnrin Rebecca ni ó kọ́kọ́ fi ìtàn balẹ̀ nínú oṣù kẹrin ọdún 2021 nígbà tí wọ́n yàn án láti darí ìfẹsẹ̀wọnsẹ̀ kan. Bákan náà ló tún jẹ́ adarí ayò fún ìfẹsẹ̀wọnsẹ̀ níbi ìdíje FA tó wáyé lóṣù kínní ọdún 2021. Bákan náà ló tún jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ adarí ayò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ti jáwé olúborí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham. Aṣọ ìgbábọ́ọ̀lù agbábọ́ọ̀lù tó ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or mẹ́jọ Lionel Messi, èyí tó wọ̀ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup tó wáyé ní orílẹ̀-èdè Qatar lọ́dún tó kọjá, ni wọ́n ti rí tà báyìí lọ́jọ́bọ̀ àná pẹ̀lú owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ tí iye rẹ̀ tó mílíọ̀nù 7.8 dọ́là. Ìròyìn sọ di mímọ̀ pé àwọn ènìyàn gbòógì mẹ́ta ni wọ́n forúkọ sílẹ̀ ṣáájú láti ra aṣọ ìgbábọ́ọ̀lù Lionel Messi tó ti wà lórí àtẹ ní ilé ìtajà aṣọ Sotheby's. Bákan náà ni ilé ìtajà Sotheby's sọ di mímọ̀ pé títa aṣọ ìgbábọ́ọ̀lù náà ló ti fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí aṣọ ìgbábọ́ọ̀lù eléré ìdárayá tí wọ́n rí tà jù pẹ̀lú owó iyebíye nínú ọdún yìí, àti pé títa aṣọ ìgbábọ́ọ̀lù Lionel Messi ni wọ́n ti fi sọrí agbábọ́ọ̀lù náà tó ti ṣe àṣeyọrí tó pọ̀ jù lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lágbàáyé. Agbábọ́ọ̀lù Lionel Messi, ọmọ orílẹ̀-èdè Argentina, ẹni ọdún 36, ló ti ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ Argentina láti rí pé wọ́n gba ife ẹ̀yẹ àgbáyé World Cup tọdún tó kọjá ní orílẹ̀-èdè Qatar, níbi tí wọ́n ti fi àgbà hàn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France ní abala goliwomi kí n gbà sí ọ penalty. Bákan náà, nínú ọdún yìí ní agbábọ́ọ̀lù Lionel Messi ti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù PSG sílẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ní ìlú Florida. Lákòótán, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal Mikel Arteta ló ti mórí bọ́ lọ́wọ́ ìjìyà ẹ̀ṣẹ̀ láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì FA, lẹ́yìn ìgbésẹ̀ iṣẹ́ ìwádìí tí wọ́n gùn lé ṣáájú lórí ẹ̀sùn tí wọ́n fi kọ akọ́nimọ̀ọ́gbá náà pé ó sọ̀rọ̀ àlùfàǹṣá sí adarí ayò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ti pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle níbi ìdíje líìgì EPL lóṣù tó kọjá. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni akọ́nimọ̀ọ́gbá Mikel Arteta ti faraya fún adarí ayò látàrí bó ṣe ka góòlù kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle níbi tí kò yẹ kó ti rí bẹ́ẹ̀ lójú tirẹ̀, ló mú kó sọ di mímọ̀ pé adarí ayò náà ló jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni àjọ FA gbé ìgbésẹ̀ iṣẹ́ ìwádìí láti mọ̀ bóyá akọ́nimọ̀ọ́gbá Mikel Arteta ó jẹ̀bi ẹ̀sùn náà. Ṣáájú ní ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ti gbè sẹ́yìn akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Mikel Arteta, lórí ìṣẹ̀lẹ̀ náà. Ṣùgbọ́n ní báyìí, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal Mikel Arteta ló ti wẹ̀ yánkànkàn lórí ẹ̀sùn tí wọ́n fi kọ́ lọ́rùn láti ṣe ẹ̀rí ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti ikọ̀ agbábọ́ọ̀lù Brighton tí yóò máa wáyé lọ́jọ́ Àbámẹ́ta yìí, lẹ́yìn tó ṣe padà dé láti ibi ìjìyà ẹ̀ṣẹ̀ kan látàrí bó ṣe gba káàdì ìkìlọ̀ yellow card mẹ́ta pé. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì, àsìkò ìpalẹ̀mọ́ ọdún.